Ohun àgbáyé ṣe bá dọ́rùn a ó sọ, ohun àfòwúrọ̀ ṣe a ó wí o. Ọ̀làjú ọ̀làjú báyé jẹ́ o, kí lẹ fẹ́ ṣàyé dá pẹ̀lú ọ̀làjú. Ohun àgbáyé ṣe bá dọ́rùn a ó sọ, ohun àfòwúrọ̀ ṣe a ó wí o. Ọ̀làjú ọ̀làjú báyé jẹ́ o, kí lẹ fẹ́ ṣayé dà o pẹ̀lú ọ̀làjú. Ọ̀dọ́ tó fẹ́ ṣoge rántí iye ìgbà tá a wà léwe náà là lè ṣoge. Nígbà tá a bá dàgbà ká máa rántí pé owó kékeré wa yóò sọ lágbà. Ọ̀dọ́ àsìkò yìí ẹ jẹ́ rọra ló gbà. Ṣé bó ti mọ ẹlẹ́wà ń Ṣàpọ́n, bí o bá rọra ló ó gbà, ìgbà á lò ẹ́ o ṣùgbọ́n. Ohun àgbáyé ṣe bá dọ́rùn a ó sọ, ohun àfòwúrọ̀ ṣe a ó wí o. Ọ̀làjú ọ̀làjú báyé jẹ́ o, kí lẹ fẹ́ ṣayé dà o pẹ̀lú ọ̀làjú. Ìwé ládé kọ́ ọmọ ó ka ẹgbẹ́ ló ń kó káwé ni bá ṣọ̀rẹ́ o nísìnyí o, ká máa ṣọ́ra ni o. Ọ̀dọ́ sẹ́yìn o, wọ́n lè ṣe kú pa ni. Ẹ̀san bẹ́ẹ̀ lórí o ènìyàn, asán láàyè o, bàbá ń hùwà ká máa rántí o. Ìgbà òró kan kò lè fọ́ o láyé òwò, èyí yóò ṣe náà ló máa gbà. Ohun àgbáyé ṣe bá dọ́rùn a ó sọ, ohun àfòwúrọ̀ ṣe a ó wí o. Ọ̀làjú ọ̀làjú báyé jẹ́ o, kí lẹ fẹ́ ṣayé dà o pẹ̀lú ọ̀làjú. Ohun àgbáyé ṣe bá dọ́rùn a ó sọ, ohun àfòwúrọ̀ ṣe a ó wí o. Ọ̀làjú ọ̀làjú báyé jẹ́ o, kí lẹ fẹ́ ṣayé dà o pẹ̀lú ọ̀làjú. Fìjà fọlọ́run jà kò fọwọ́ lẹ́rọ́ ló dà. Bàbá mi ò ló tó
Tó bá jẹ́ tó bá jẹ́ ìkan lọ́lọ́run, tó bá jẹ́ ẹ̀yin kan ni Ọlọ́run á jù báyìí lọ.
Ṣé nǹkan tí mo bèrè yẹn ṣó pọ̀ jù?
Ó pọ̀ jù.
Ó pọ̀ jù.
Ó pọ̀ jù.
1.5 million kó o fi kún owó fún mi.
Ẹ wò, ó pọ̀ jù, ó pọ̀ jù, nítorí ẹ ò mọ kankan nípa contract tí mo ṣe yìí. Èmi ni mo wá sọ́dọ̀ yín bí tí mo wá kí yín, mo dẹ̀ sọ project tó wà lọ́wọ́ mi fún yín. Ẹ̀yin lẹ sọ pé ẹ ní interest láti fi owó kún ẹ̀. Tí n bá gba owó yẹn lọ́wọ́ yín, kí lẹ rò pé fẹ́ ṣe ná? Sẹ́yìn lè mọ iye profit tó wà ń bẹ̀ ni? Ẹ dẹ̀ fún mi ní ₦750,000. Mo ṣe contract tán, mo fún yín ní ₦1.6 million. Sister, ah, tí ò bá jẹ́ pé o lè wà nínú ojú èèyàn láti kékeré, àbí Ọlọ́run fi pé èèyàn tiẹ̀ ní ìwà kan, ìwà burúkú tí wọ́n láǹfààní àti gbà lára yín láti kékeré ni. Ẹ wo profit ẹ rí lórí owó.
Mo mọ iye èrè tó rí bẹ́ẹ̀. Tó o bá fi 1.5 kún fún mi, kò pọ̀ jù náà.
N bá rí ₦50 million, ó bá jẹ́ ₦100 million ní profit mo níbẹ̀, kí ni ti yín? Kí ni ti yín? Wọ́n pè yín kẹ́ wá jẹbọ ẹ lọ́jọ́ wọnú kí? What is your own problem? What is your problem there? Ah, ṣé business yìí ni ẹ̀yin mọ bó ṣe ṣẹlẹ̀ ni? Kì í ṣe inú bí tẹ́ ìjókòó sí nìní tẹ́ kó 750 fún mi, tí mo wá kó ₦1.6 million fún yín, tẹ́ ẹ tún bẹ̀rẹ̀ sí ní ranjú. Ẹni kì í fún yín ní ₦1.5 million sówó tó wà lọ́wọ́ yín. Ibo ni mo ti rí? Èló ni gain tẹ́mi gangan rí bẹ́ẹ̀?
1.5 million ló ń complain fún mi pọ̀ pọ̀ jù.
Tó bá jẹ́ ₦50 million gan ni gain mi lórí business tí mo ṣe yìí, àbẹ́gbọ́n mi, kó jẹ́ ₦100 million ní profit mi, kí ni ti yín bẹ́ẹ̀?
1.5 million ló ń complain fún mi pọ̀ pọ̀ jù, Súnkànmí.
Kí ni ti yín? Ẹ gbé ẹ fà, ẹ jẹ́ kùnrin gẹ́dẹ́ síbí náà ni. Ṣó ti yẹ yín sìn? Ẹ dẹ̀ fún mi ní 750, mo wá síbí, mo fún yín ₦1.6 million. Ah, sister, sister, mi ò láǹfààní àti sọ fún yín rí ni ojú kòkòrò wà láyé yín gan o. Ẹ ní ìwà olè oh, àti kékeré níwà ẹ̀dẹ̀ tí ń bá yín lọ.
Ṣó ara ẹ, ṣé wọ́n pé mò ń sọ fún ẹ?
Ṣọ́ ara ẹ gidigidi.
Mélòó lẹ fi jù mí lọ? Ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní wọ aṣọ lé pàǹtì, ṣé bí gbà yẹn ni mo gbọ́njú? Tí n bá mọ̀ gbà tẹ́ ẹ wọ pàǹtì, máa sọ fún yín.
Ó ń pa ìtàn fún mi nìyẹn.
Ojú mi ṣé mi mọ kékeré yín ni?
Ó ń pa ìtàn fún mi, Súnkànmí.
Ní kíni? Kì í ṣèkúlé gbogbo wa ti ń wẹ̀ ni. Èmi gbà tẹ́ gbọ́njú lọ́la ìrọ́ṣọ mọ́ yà. Tí bá flashback tí mo rọpọlọ mi ni wọ́n bá tẹ kéré gangan ni. Ẹ má bẹ́ẹ̀ mi sọ bẹ́ẹ̀ mọ́. Ọdún mélòó lẹ fi jù mí lọ? Ẹ gba sísì ni.
Sórí gbogbo ìgbà tí mo tún wọ pátá tó mọ̀ yẹn, màá wá sọ fún ẹ pé díẹ̀ tí mo fi jù ẹ lọ, màá fi hàn ẹ́.
Fi hàn èmi àbí?
Bẹ́ẹ̀ni.
Fi hàn èmi?
Bẹ́ẹ̀ni.
Mo ń retí ọwọ́ yín.
Okay.
Tí mi ò bá rí ọwọ́ yín, máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kékeré tèmi náà kéré sí yín níwọ̀nba díẹ̀ yẹn. Máa sọ fún ẹ. Mọ́ládùn.
Ó lárúkọ mọ́ mi lórí.
Yes. Kò sí nǹkan tẹ́ máa ṣe fún mi.
Ó lárúkọ mọ́ mi lórí.
Rísíkà.
Ó lárúkọ mọ́ mi lórí.
Ó tó fi jù mí lọ wá fi hàn mí. Wàá ríran wò. Máa wá jẹ́ kẹ́ ẹ mọ̀ yín pé ayé àtijọ́, ayé àtijọ́ làwọn ọmọ kéékèèké lọ́n láì lò fún ẹ̀gbọ́n wọn. Ní ìsìn jẹ́ẹ̀tì ni. Má fi hàn yín, mo fún yín ní ọjọ́ 3 kẹ́ fi ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe.
Sórí, jẹ́ kí wá sọ kíní kan fún ẹ. Bí ọmọdé bá láṣọ bí àgbà ni kò lè lákìsà bí àgbà. Nǹkan tí mo fi jù ẹ́ lọ yẹn sẹ́, máa fi hàn.
Mọ́ládùn, tí mi ò bá rọ́wọ́ ẹ̀ lẹ́yìn ọjọ́ 3, máa dá sẹ̀ríà fún ẹ. Ọlọ́run alààyè ń gbọ́. Mo ti mọ̀ kó fẹ́ pa mí ni màá pa ẹ́ kó tó pa mí. Màá dá sẹ̀ríà fún yín, ẹ ríran wò. Kí ló ṣe yín?
Ṣùgbọ́n.
Ẹ lẹ́wà. Ẹ wò, ṣé ní gbogbo atótónu tẹ̀yìn àti àbúrò yín pa, gbogbo ẹ̀ lèmi rọra jókòó síbẹ̀ tí mo bẹ̀lẹ̀ ń gbọ́ tèmi ń gbọ́. Ọ mà yájú o. Èyàn rádaràda máa ní ìkejì ajá. Ṣé nígbà tẹ́yìn ẹ̀pù ẹ̀ tẹ́ ṣe ìrànlọ́wọ́ fún pẹ̀tọ̀ ìwọ wá àyín o wá gbowó kó fi ṣe concert, ńgbà tó wá ṣe concert tẹ́ tówó dọ́wẹ̀, ṣé kò yẹ kó fẹ̀yìn lówó? Tẹ́ bá béèrè 2.5 billion lérí owó tẹ́ béèrè kó pọ̀ jù. Ẹ wá béèrè ẹ 1.555 billion lérí ẹ, ọ wá rẹ kẹ́kẹ́kẹ́. Ẹ wò, ẹ má jẹ́ ntẹ̀yìn pẹ̀lú gbogbo ẹjọ́ tèmi fetí mi gbọ́n bẹ́ẹ̀ ni èmi ọ̀fẹ́ mọ̀ wọn ọ̀fẹ́ dájọ́ ju pé ẹ̀yin lẹ jàre ọ̀rọ̀ lọ. Ẹ̀yin ni ìbẹ́jọ́ lẹ àrò táwọn méjèèjì fetí ara wa táwọn ń gbọ́ ni ẹ̀yin lẹ jàre ọ̀rọ̀. Ó jẹ̀bi, ó mọ̀, ó wá fẹ́ dá sí rọ̀bù, ó fẹ́ rọ̀bù yín ni. Tó bá ti wá rọ̀bù yín tẹ́ ojú ẹ̀ wá dà. Ẹ ṣe wo orí tẹ̀yin ṣe fáwa ni àwa ò lè wó kíyà ó jẹ̀yìn gbé. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ filẹ̀, ẹ̀yin ẹ má jà o, ẹ má bàa pariwo, ẹ sì má bàa ránṣẹ́, ẹ filẹ̀, èmi ò dá sí rí àfúnlápá ara bẹ́ẹ̀ ògún gbọ́. Ẹ filẹ̀, ẹ má jà, ẹ fìjà lẹ̀ fáwa.
Má wọrí, ọmọ ìyá mi ni, mo mọ bí màá ṣe dín pẹ̀lú ẹ̀.
Ẹ máa gbọ́ ìyá wa, èmi mọ̀ pọ́ mọ̀ ìyá yín ni. Ẹ rí i pé ńgbà tó pè yín ọkọ́kọ́ ní Àbẹ̀ní, ńgbà tó yá ọtọ́ ní ẹ ẹ Mọ́ládùn, tó bá yá sí yóò máa wá kí pọ̀nrí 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 pọ̀nrí, yóò máa ní Àníkẹ́, Àṣàkẹ́, Àlàkẹ́, ó ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni. Ẹ wo, ọjọ́ 3 péré ló fún yín. Ṣe rí ọjọ́ 3 tó fún yín ni, kọjọ́ 3 tó pé yóò pa yín ní sọ ni.
Súnkànmí.
Bẹ́ẹ̀ ni, ó pa yín ni, yóò pa yín ni.
Kò sí nǹkan kan tó máa ṣe, ẹ má wọrí, ẹ má wọrí. Ṣé rí ẹni yára òun lògùn gbè láàrin èmi àti ẹ̀ máa sọ.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run, ẹni yára lògùn gbè, ẹni yára lògùn gbè kọ́, ẹni yára ni bẹ́ẹ̀ ló gbè ni. Kò sí wàhálà. Lẹ́ẹ̀mí tó yẹ pé ó yẹ kẹ́ fà á lé mi lọ́wọ́. Lẹ́ẹ̀mí tó jẹ́ pé tí mo bá fọwọ́ ọ̀tán báyìí, tí mo bá fi jáwé, tí mo mú tòṣì, tí mo ewu àgbò, tí mo bá wá kó gbogbo ẹ̀pọ̀ tí mo gbàfẹ́ lọ. Wọn bí dá bí ti ń lọ ní bó ti gùn tó ní ó ṣe wálẹ̀ dòó. Ẹ̀yin ẹ dẹ́ wa wò, ẹ dẹ́ wa wò wò. Ó tilẹ̀kùn ó eléyìí ibú agùnmátẹ̀ agùnmátẹ̀ agùnmátẹ̀.
Fìjà fọlọ́run jà kò fọwọ́ lẹ́rọ lódà. Bàbá mi ò ló tó gbèjà hàn. Láṣẹ ní kẹrọra, ẹ̀kọ́ bá ti ń gbàdúrà.
Oh,
Ìdáríjì ò ló
Oh, sir, ìyẹn kan béèrè yín ní reception.
Ní reception, ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin.
Jẹ́ kó wọlé.
All right, sir.
Suki. Very nice place. Suki bàbá.
Pàdé mi tó ṣú ọ báwo ni ó tó jọ mẹ́ta kò dáa bóyá ṣé ó tiẹ̀ béèrè pàdé ẹ̀ ṣé ẹ kó rí bẹ́ẹ̀. Kò dáa o. Ah, do you know that old friends are better than new? Ah ah, ojú wo lè léyìí náà? Wá tí ẹni kí n jókòó. Ẹ́ Suki.
Kí ló ṣe tó ṣe bí tout? O ti gba gáràjì.
School mi.
Organizer ló ń ṣe é. Kí ni problem ẹ náà? Kí ló tó ń ṣe bí táwọn?
Pé mo wá kí ẹ lọ́fíìsì.
Kí mi lọ́fíìsì? Ṣé mo wá fà ní seat kó tó jókòó? And by the way, kí ló ṣe nínú ọ́fíìsì mi?
Ó ṣe ń yé mi ni, inú ṣì ń bí àbí. Abáyọ tí mo ti wá sí bíbí ẹ̀ méjì, I was here twice. Tí àwọn workers ò jẹ́ kí n wọlé.
Mo ṣe mistake gan láti béèrè orúkọ ẹni tí wọ́n sọ pé ó ń béèrè mi. Òun ló fi láǹfààní àti jókòó bí. What are you looking for?
Ah, Súnkànmí, mo ti bẹ̀ ẹ́ now, please, I'm sorry. Ṣe sùúrù now. Mo ṣáà ti fi gbogbo èèyàn mo fi rán sí ẹ, mo wá bẹ̀ fúnra mi, mo dọ̀bálẹ̀, mo dẹ̀ rán àwọn èèyàn pé kó bá mi bẹ̀ ẹ́. Tá a bá gbàgbé ọ̀rọ̀ àná àní rẹ ni tá à ń bá ṣe.
Sọjọ́, you are sorry.
À ń ṣe Ọlọ́run dárí jiyàn now, please.
You are sorry now. O mọ damages tí ọ̀rọ̀ yẹn ṣe sínú ayé mi ni. O mọ nǹkan tí mo go through pẹ̀lú ọ̀rọ̀ yẹn. O mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́ nítorí nǹkan tó ti ṣẹlẹ̀ yẹn. And you are here telling me you are sorry. Títí màá fi kú, títí ayé máa fi parí, òun lọ̀rọ̀ yẹn máa wà nínú ayé mi. Oh my dear, my dear, my dear, my dear. Mi ò fẹ́ ní problem pẹ̀lú ẹ̀, mi ò dẹ̀ fẹ́ pariwo nínú ọ́fíìsì yìí. Ṣùgbọ́n kí level ti change. Abẹ́kọ̀, a ò sí nígbà yẹn mọ́. Mi ì lè máa pariwo sí kí n máa rojọ́ nǹkan tó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ fún yàn kankan. Please stand up and go out.
Eh?
Yes.
Kejìdé.
Yeah. Get out.
Scum.
So just stand up.
Ah, lọ́fíìsì ẹ̀.
Get out.
Ẹ́ẹ̀, wá. Èmi rò pọ̀rọ̀ ẹ̀ máa ti tọ́nu ẹ̀ ni o. Mo rò pọ̀rọ̀ ẹ̀ ti máa tọ́nu ẹ̀ mi mọ̀ kó máa pẹ́ tó lè. Okay, no problem. Good news kan mo ní kí n wá sọ fún ẹ. That stupid boy tó dá gbogbo wàhálà ilẹ̀ ẹ, ó ti kú.
Fúnṣọ́ ti kú.
Ó ti kú. Mọ̀ pé bóde yìí kú yẹn sìn ẹ wà lè dáríjì mi. Adẹ́jọ́ máa bá ọ̀rẹ́ wa lọ.
Ní agbára Ọlọ́run, bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀dẹ̀ ń bẹ, mo command agbára tí Ọlọ́run ní ipe bí Fúnṣọ́ ṣe kú, òníwọ̀ náà ṣe máa kú.
Súnkànmí.
Mo tún wá sọ ọ́ pẹ̀lú agbára ẹ̀ pé kò tún ní pẹ́ jù nínú ọdún yìí ní kọ́dún yìí tó parí ni o.
Èpè.
Yes, mo ń ṣe fún ẹ ni. Mo ń ṣe fún ẹ pẹ̀lú nǹkan tó ṣe fún mi ni. Mo ń ṣe ìpè fún ẹ kó o lè mọ̀ kí nǹkan tó ṣe fún mi dùn mí ni.
Súnkànmí, stop gbogbo èpè yìí now.
And you are here begging me pé kí n má bínú. You are telling me that ó ti bẹ̀ mí, ó ti bẹ̀ mí. Ẹ̀bẹ̀ wo ló fẹ́ bẹ̀ tó fẹ́ correct nǹkan tó wà nínú ayé mi?
Christian ni ẹ, good Christian ni ẹ, kò yẹ kí ọmọ ìdílé onígbàgbọ́ máa ṣépè fún wọn làkejì, especially ọ̀rẹ́ ọ̀rẹ́ mo jẹ́ sí ẹ. Ọlọ́mọ ẹ̀ka rí nǹkan burúkú tó bá lọ kú bá nǹkan ẹ, ó mọ̀ pé ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ máa wà lọ́rùn ẹ, ò ní dáríjì mi, ibo ló fẹ́ wà?
Ó ro kúrò mi.
Irọ́ o, kò ṣe bẹ́ẹ̀.
Sọjọ́, ládùúrú nǹkan tó ṣe fún mi, o tún ro kúrò mi àbí?
Ikọ̀.
Get out.
Ọ̀ inú ti ń bí àbí.
Sọjọ́, get out.
Sọ ok, inú ti ń bí àbí.
Ah, Súnkànmí, kí ló ń sọ lẹ́nu tí ó dùn yìí? Ah, pátì má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, ẹ dúdú dúdú, ẹgbẹ́ ni lẹ́gbẹ́ ni ó máa jẹ́. Ah, àìsọ bá ń sẹ́gbẹ́ ni. Ah, dúró ná, ṣé ìwọ mọ̀ pé táwa ìbá dàgbà tá a rí bí àgbáre, àǹtí rẹ̀ nìkan ni ó kù fún ọyá àti bàbá. Ah, má sọ bẹ́ẹ̀ mọ́, pátì òdì àdáni. Ah, ọwọ́ náà lọ sọ̀rọ̀ rẹ báyìí.
Ẹ wò dáàdi, ẹ bá àwọn náà sọ̀rọ̀, ẹ sọ ètò ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún wọn. Ara wọn náà kọ òótọ́ ọ̀rọ̀ gan. Ojú kòkòrò wà lára tiwọn náà, nǹkan kékeré ò kí ń tó wọn. Nígbà tí mo fún wọn ohun tá a jọ ṣe papọ̀, mo dẹ̀ fún yín lẹ́tọ̀ọ́ tiyín. Kí ni nǹkan tó kù tí wọ́n tún wà? Ìbàjẹ́ àti kékeré náà ni láíláí kéèyàn má máa mójú kúrò. Nǹkan kékeré ò kí ń tó sísá, àfi nǹkan ńláńláńláńlá ló máa ń fẹjú mọ́.
Súnkànmí.
Ẹ bá wọn sọ tó ń jò tọrọ.
Súnkànmí, ara ẹ̀ náà nù. Ah, n ta ni ọmọ sọmọ nù. Ah, ìwọ iná dákun, mo bí ọ léèrè ni, ṣé nǹkan kékeré kọ́ ọ lẹ́nu ni? Ah, báwọn ará àtọ ọba mọ èmi mọ̀ ọ́, nǹkan kékeré ọkọ lẹ́nu. Ah, ọwọ́ à ń tẹnu filengan filengan filengan. Ah, má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, wo wo wo, ó sú mi, ọ̀rẹ́ mi kì í bá wọn sọ dé rìn. Ọwọ́ Ọlọ́run lọ́kọ́ lè dẹ́kẹ̀ fún jàpá. Bó ṣe sọ̀rọ̀ tiẹ̀, ọmọ dúpẹ́ fọlọ́run ni. Ah, ọwọ́ àwọn kan náà àbí gbó tiri àyè Ọlọ́run fún ẹ ṣe ni. Ẹ bọ́ bá wá fọwọ́ lẹ́rán tọ́ sọ̀rọ̀, wàá lọ bẹ̀rẹ̀ gbéraga. Ẹni ọba sì sọ̀rọ̀ lílé wájú ẹ̀ wà nínú rẹ̀ òṣùwọ̀n. Mẹ́bàá sì tún bọ́ sọ̀rọ̀ tó ti dé fún àwọn ni ọ̀fẹ́ kọ́ da fáwọn ni. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́ rẹ̀ dẹ́dẹ́ mi la ọ bí àṣegùn. Ah, dákun o, mo fọlọ́ bàbí ọ ni o, ọ̀rọ̀ rẹ ò ní dàrú o.
Àmín.
Mọ̀ rọra sí o, mọ̀ rọra sí o. Gbogbo àdáwọlé rẹ ayáyé yọmọ yọrí sí rere ni.
Àmín.
Ipa yìí ò ní kọ o, ọwọ́ ọ̀tá ò ní tí ọ.
Àmín.
Àwọn tí ń perí rẹ ń kọ̀rọ̀, tí ń perí rẹ ń bàbá, orí wọn ní ọmọdé àlè.
Àmín.
Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ ṣé gan, daddy.
Ọjà yìí.
Ẹ ṣé, ẹ jẹ́ kí n tètè máa lọ.
Ah, lílọ kí n kàn èyí tí mo bọ́ sọ́ńkọ́.
Ah, ẹ mọ̀ kí mi ò lè disappoint yín láéláé. Ó wà lẹ́mìí mi, máa ṣe fún yín, máa rán mọ́ sí yín.
Ah, mo disappoint mi o, Ọlọ́run ní disappoint ìwọ náà.
Ṣé bẹ́ẹ̀ sọ pé ti ra fóònù kan?
Ẹ mo ra sínkò kan.
Ẹ nọ́mbà ẹ̀dá.
Ẹ sínkò ni.
Ẹ rà ẹ fún ẹ nọ́mbà ẹ fún mi.
070.
Bàbá owó, bàbá owó, má jẹ́ kí n mọ̀.
Oh baby, ó fún mi lówó tó ní fẹ́ fún mi fún birthday àwọn ọ̀rẹ́ mi yẹn mọ́ náà.
Ẹlẹ́mí farabalẹ̀, ó máa gbà náà.
Mi fẹ́ enjoy ẹ̀ mọ́ lẹ́nu jọ.
Problem yìí, problem wa ni. Anytime tí bá ti wà pẹ̀lú wa, anything lábẹ́ ọ̀run tó kó lè máa ṣe yín, ẹ ṣe ẹ̀ pẹ̀lú wa. Because tí inú yóò bá dùn, inú tiwa gan ò lè dùn. Torí pé ìṣòro yín, ìṣòro wa ni. Ìdùnnú yín, ìdùnnú tiwa náà ni. So tó bá ti wà nígbà yẹn, wọ́n máa tiẹ̀ rojú, ẹ wọ́n máa lejú. So mi fẹ́ mọ nǹkan tó ń ṣe yín yẹn gangan. Bàbá, kí ni problem? Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ wò ó, ṣe rí ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu yín nìsín ni, iná mi dùn, ayọ̀ mi sì kún. Torí pé mo mọ̀ pé tí n bá déyàn yín, gbogbo ohun tí ń bà mí lọ́kàn jẹ́ ni òun lẹ́yìn sọ di pẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ yín bí ọ̀rọ̀ Jésù Kristi Olúwa wa ni. Kò sí ìṣòro tó gbé wọlé bàbá báyìí tí ò ní sọ di pẹ̀tẹ́lẹ̀. Ẹ ń dúpẹ́ lọ́wọ́ yín. Ìyá gan ló ta lé mi.
Ẹ
owó kí lẹ wí?
Ìyá ni.
Níbo?
Níjàyè ni àbí lágége?
Ó dà ó ṣẹlẹ̀ ń fàgbà.
Ẹ ta ló ń jẹ́ ọmọ akú warapa níbi ọmọ akú yányán?
Sáré kábàkábà.
Níbo ló ti fẹ́ máa dẹ́rù báyìí? Owó ẹ jẹ́ ká ṣẹ́rù wọlé, ẹ jẹ́ kí ba bẹ̀ jẹ́, ẹ jẹ́ kó mọ̀ bóyá ń lọ. Ẹ gbà bẹ́ẹ̀ gbọ́. Èwo lẹ fẹ́ ká gbé wọlé ń bẹ̀?
Àdá.
Ẹ
Àdá. Lórí ìgbà tí mo bá fi lájọrí ọ̀rọ̀ mi lélẹ̀ gangan, ńlá wa mọ̀ pé bóyá machine gun là á lò ní o, àbí AK-39, àbí AK-72 òun là á lò. Ìyá tèmi ń bá ṣiṣẹ́ tí èmi ń ṣe gate man lọ́dọ̀ ẹ̀. Ṣé mọ̀ pé òun ní ń bọ́ ìyàwó, ní ń bọ́ àwọn ọmọ. Àwọn ọmọ tí mo bí nìní, Fẹ́mi Adéwọlé, òun ní rẹ́ ń léèwé. Ẹ mọ̀ pé ó sì lè jẹ́, ó lè jẹ́ bí ọmọ. Tá a bá ń sọ̀rọ̀ oúnjẹ, Fẹ́mi Adéwọlé ó lè jẹ́ bí ọmọ. Ṣé wàá rí ẹ Fẹ́mi tí ń ti kẹ̀kẹ́ fáwọn eléré tí ń lọ tí ń bọ̀ tí ń lọ tí ń bọ̀ ní ẹni náà ojú kòkòrò ń yọ lẹ́nu. Àmọ́ ju gbogbo ẹ lọ, ìyá yìí ni ọ̀jẹ̀ màlá. Òun ni ọ̀jẹ̀ màlá. Ẹbí ìyàwó mi lóyún gbà kan tí wọ́n ní ọmọ tó fẹ́ bí o, èmi o, akọtán ni o, dẹ̀ǹdé ọ̀sìnkọ̀yà ni ọ̀jẹ̀. Mo ní kò ṣeé ṣe, èmi ò lè bímọ mọ́ ń gbà yìí. Mo ṣẹ́yìn wèrè dànù ni, mo ṣẹ́yìn ẹ̀. Èyí ni wọ́n wá wò pé kọ̀ aláàánú mi o, àwọn padà ni àwọn padà. Mo ní kò bẹ́ẹ̀ ni.
Bàbá.
Ọjọ́ mẹ́ta.
Ẹ 3 days.
Bàbá. Kí ló wá fún bàbá òfò ẹ jẹ́ mọ bó ṣe ń lọ? Ọjọ́ mẹ́ta. Bàbá, ẹ ní wàhálà o, ẹ mọ̀ pé láwọn ọmọ ọ̀gán tó yapa. Ẹ kọ̀ fún mi kọ́pì ẹ̀ lásán àti dátà ẹ̀. Tí bá ti ẹ́ńtà ẹ̀, ẹ fi oògùn yẹn lẹ̀ fún wa. Ọjọ́ mẹ́ta ló fún yín àbí bàbá? Ariwo kọ́ ni music. Ṣé ẹ ti gbọ́ bàbá? Àwọn boys wà ń lé fún yín. Ẹ já yín lọ.
Bàbá, bóyá máa jẹ́ ọ̀gán náà ti sọ yẹn.
Ẹ wò, ṣé tí n bá ti mú fọ́tò àti dàgbà àbí kílẹ̀ gbé kọ ẹ̀, tí n bá ti mú ní wá, ikú pa.
Gbogbo information bàbá.
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Mo ti rí ẹni tó rán wá bá mi. Ó wọṣọ orange, as in top orange. Briefcase tó fi gbé wá, kí ni colour ẹ̀? Oh, yes, black. Okay then. Màá get back sí ẹ tó bá ti lọ. Ọ̀ṣẹ́. Báwo?
Hello.
Wonder. Sọ pé ọ̀sẹ̀ kan ni màá fi lò. Tí n bá ti lò tán, màá jẹ́ kó mọ̀. Bá mi mú fún un.
Yes, mom. Màmá abẹ, orí ẹ̀rùn. Àwọn ìpá wà nù box. Safe.
Daddy, ẹ jẹ́ kí n tètè máa padà lọ, ilẹ̀ ti ṣú o.
Ọ̀bùrà mi. Bùrà mi, ẹ mọ̀ nǹkan tí mi fẹ́ kẹ́ bá mi ra bàtà, kẹ́ bá mi ra àwọn ẹ̀wù, kí mi náà wá di big girls nígboro.
Ìyẹn nìkẹ́ni nìkẹ́ni. Ah, kí ni mẹ́rin sí ọba ìgàn? Yóò débi gbogbo eléyìí lọ sọ fún un olè kọ́ bọ̀ra, ó sì lóun ọ̀bọ̀ra, kí ló kù?
Ọmọ aláyọ̀ ni. Òye yín, ta ló máa gbọ́dọ̀ yín tí ò ní yọ̀? Ọlọ́run ló ní káwa fúnra wa gbára wa lọ́wọ́ yín. Kò níbi tẹ́ ẹ bá wa dé náà.
Ayọ̀pọ̀, ayọ̀pọ̀.
Ó mọ tó ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ni màá rà wá fún ẹ. Má ra ètò máa surprise ẹ gangan nígbà tí bá mo dé. Ok.
Ẹ̀gbọ́n, ìwọ kẹ́ ni ya kan.
Okay.
Okay.
Bye bye.
Ẹ láyọ̀ lódì.
Later.
Ọlọ́wọ́ sọ.
Yes, sir.
Ẹ ra.
Okay, later.
Ọlọ́wọ́ sọ ẹ sọ o.
Yeah.
Ọ̀rọ̀ ó tún bá mọ́tò mọ́tò, kí ni ìsìn ọba yìí? Ọ̀dà ọ̀rá o. Ọ̀rá o.
Ohun àgbáyé ṣe bá dọ́rùn a ó sọ, ohun àfòwúrọ̀ ṣe a ó wí o. Ọ̀làjú ọ̀làjú báyé jẹ́ o. Kí lẹ fẹ́ ṣàyé dá pẹ̀lú ọ̀làjú? Ọ̀dọ́ àsìkò yìí, ẹ jẹ́ rọra ló gbà. Ṣé bó ti mọ ẹlẹ́wà ń Ṣàpọ́n? Bí o bá rọra ló ó gbà, ìgbà á lò ẹ́ o, ṣùgbọ́n.
Ìgbádùn máa ní kọ́ńtì gbogbo ibi tẹ́ ẹ̀ ń lọ lọ́nà ilé làbọ̀ sí mi oko, ẹ̀yìn máa padà wá sílé náà ni. Yes, a máa padà wá sílé ni.
Ohun àgbáyé ṣe bá dọ́rùn a ó sọ, ohun àfòwúrọ̀ ṣe a ó wí o. Ọ̀làjú ọ̀làjú báyé jẹ́ o.
Fi tàwa náà sí sà.
Oníranù, nítorí pé kò yín máa ń wọ ọ̀rẹ́ tí ń bì ní o. Ọlá ìjẹ́ ìjẹ nìyẹn, owó nìyẹn. Gbà títí yín ni.
Ẹ ṣé gan sà.
Ok.
Okay, sir.
Now, Sarge, Sarge, Listen to me.
Sir.
Tí àwọn people yẹn bá ti lè rédíò wa, tí wọ́n ní pé lóòótọ́ ni crime take place ní ẹ̀yẹn, we have to move.
Okay, sir. Yes, sir.
We have to move.
Understand, sir.
Irú ràgẹ̀ràgẹ̀ tá lọ ṣe ní the other time yẹn. Kí lélẹ̀?
Yes, sir. Yes, sir.
Kí ni gbogbo eléyìí náà? Kí ló ṣẹlẹ̀ kan tẹ́tí ń tẹ̀mí látàrọ̀? Kí ló ṣẹlẹ̀?
Madam, a ti ń lé yín bọ̀ láti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, kẹ́ dúró, kẹ́ dúró. Tí ẹ ò dúró, a flash, a horn, kí ló dé?
Ẹ wo, mo ní meeting, n bá dúró sí báyìí fún 5 minutes nísìnyí, máa lose ẹ. Ẹ jọ̀ọ́, jọ̀ọ́ lọ́wọ́ mo fi bẹ̀yẹ jọ.
Madam, the fact pé ojú ń kan yín ò mean pé kẹ́ wá fẹ̀mí ara yín wéwu. It is even dangerous for the society.
Sir, sir. Kò sẹ́wọ́ fún mọ́tò yẹn, sir.
Are you sure? But then, madam, madam, please, ẹ ní láti máa ṣe sùúrù, okay? Àmẹ́ni bí ẹni àmì èèyàn bí èèyàn náà, àmọ́ bí wọ́n jí mọ́tò yìí bẹ́ẹ̀ sí na we have to do our job.
Ẹ ṣé, mo dúpẹ́. Lágbára Ọlọ́run, ẹ̀rọ ní tẹ̀ wá. Thank you very much. Ẹ gbọ́, ẹ ṣé tó sà.
Ayé ló kẹ́ṣin lóró, ẹṣin ò ní káàánú. Ìbàjẹ́ ọjọ́ kan, ìtìjú ayérayé. Ẹni kan ní lẹ́yìn ọ̀kan, ìbànújẹ́ ayérayé ló fi sí ni lọ́kàn. Dàmí lóògùn kí n fọ́ ẹ lẹ́yìn. Wọn ò ní rí ẹ mọ́ torí pé o ti dẹni àkànlẹ̀bọ̀.
My sweetheart.
Ẹ ti ṣe tán.
Bọ̀ṣọ̀ wọn kú àsọ reason fún mi tó sọ pé ó lọ sí ṣọ́ọ̀bù lẹ́yìn.
Ẹ wò, ìgbà tí màá fi jí làárọ̀, ṣé ní gbogbo ara mi ń ro mí. Ó rẹ̀ mí, mi lè lọ sí anywhere. But mo ti pe ọmọ tó wà ní shop pé kó take care everything.
Ó rẹ̀ ẹ́ gan. Ara ń ro ẹ. Joshua lè sọ nǹkan tó ṣe lórí bẹ́ẹ̀dì fún mi tára fi ń ro ẹ. Àbí kìí ṣe orí bẹ́ẹ̀dì tájọ sùn yẹn náà ni? Ah, aláyọ̀ ni ẹ, mo súnmọ́lá. Anyway, Ọlọ́run á jẹ́ kó yayọ̀ yẹn pẹ́ náà ni. Ah, since tí wọn náà ti wà lẹ́sìn, èmi náà wà ní pẹ́ kó tó di pé mo dé. Okay, lunch mi, màá sáré wá jẹ lé ní ẹ̀ compulsory. Okay, mo ti miss already. Right? My surprise, right? My dear, má jọ yẹ ọ. Homework ẹni kò ṣe. Ìbùkún, look at me. What do you want me to buy for you? Hmm? Yà pẹ̀lẹ́.
Ẹ̀yin náà ṣàmọ̀ nǹkan tó like.
Ó jọ àbúrò mi tó dẹ̀ dé. Kí ló ṣẹlẹ̀?
No, I'm coming with annoyance, sir.
Annoyance?
Bẹ́ẹ̀ni, sir.
Ò ń bínú?
Gan.
Jọ tó o bá bínú, tó bá fẹ́ fẹ́rìn wọlé, báwo ló ṣe máa wọlé?
Àwọn nuisance àti foolish pẹ̀lú stupid, àwọn mẹ́ta wọ́n wá ọkùnrin àwọn dẹ́nu ọ̀nà yẹn, wọ́n á fẹ́ wọlé, mo wá lé wọn dànù.
Nuisance, foolish àti stupid. Wọ́n fẹ́ wọlé, wá lé wọn dànù. But do you remember you are non-entity?
Yes, sir. Very, very. I am a non-entity of Nigeria Limited.
You remember? Ó mọ̀ pé non-entity ni ẹ. Oh, very good. Inú mi dùn pọ̀ mọ́ bẹ́ẹ̀. And you are mad. Yes, ìyẹn yẹ. Tí o bá jẹ́ non-entity lóòótọ́ ni. Ó ti tó gbà tí mo ti pè ẹ́.
Ṣe olódùkọ àwọn náà ni tọ́ bẹ̀rẹ̀ sí disturb mi tí tó èmi mo wá dúró báyìí. Mo stand very well pẹ̀lú wọn. Mo make sure pé mo lé gbogbo wọn dànù. Olódùkọ ara wọn tó mú kàn dání, very very stubborn small boy. Gbogbo wọn ni mo lé lọ. Wọ́n mọ̀ kí wọ́n mọṣẹ́ tí mo gbà.
Ṣe bí nuisance àtàwọn foolish tó sọ, ṣe bọ́ọ̀rẹ̀ lẹ́jọ́ jẹ́? Àbí tọ́wọ̀n bá mẹ́ẹ̀rí kí ló tán máa wá ẹ wá láàárọ̀ kùtùkùtù? You are mad. Mọ́tò tí mo ní kò fọṣọ ti fọ́?
Yes, mo ti fọ̀.
Tí n bá débẹ̀, tí n bá bá dọ̀tí bẹ́ẹ̀ ńkọ́?
Ah, ó clean gidi torí láàárọ̀ ọjọ́ car wash ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́. Iṣẹ́ wa car wash yẹn ni mo fi bẹ̀rẹ̀ ayé.
Òun ló fi bẹ̀rẹ̀ àbí? Car wash yẹn náà ló máa padà parí ayé ẹ̀ sí.
Sir.
Torí gbogbo eléyìí tó ṣe yóò fẹ́ tẹ́ mi lọ́rùn mọ́, ṣùgbọ́n.
Mo good, sir.
Go out.
Okay, sir. Car wash mo ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Go out.
Okay, sir.
Wàhálà wà o.
Yẹ̀yẹ́ ẹ̀pọ̀ náà la ìjọ gbé bí yẹ̀yẹ́ ń sìn. Ọmọ kó better jùlọ àwọn àbí lọ́tọ́ máa ń di inú kúkú kó. Òun yìí better eré ká tó ṣe wọ́n bí ọjọ́ ọ̀dà yẹn. Wọ́n yẹ. Baby.
Ẹ má pẹ́ o.
Okay, later then.
Ó dàbọ̀.
Ohun àgbáyé ṣe bá dọ́rùn a ó sọ ohun àfòwúrọ̀ ṣe a ó wí o ọ̀làjú ọ̀làjú.
How are you?
Ah, you're welcome, sir.
Ẹ wà pàjáre. Ṣé ní jollof rice?
Yes, sir.
Àti chicken. Àwọn tèmi fẹ́ jẹ nìyẹn.
All right.
Ẹ má bínú, yẹ kí n ti béèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan kó tó di pé mo wọlé. Ìyàwó mi ni. Ẹ máa like shawarma dáadáa.
Yes, I ní shawarma.
Òun àtọmọ ẹ̀ náà, nǹkan kan náà ni wọ́n jọ nífẹ̀ẹ́ sí. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀ torí ẹ mọ àwọn obìnrin aláǹjọ̀nù díẹ̀ ni wọ́n lè lóhùn òtún ní ìdí ẹ̀ mọ́. But ẹ máa arrange jollof rice fún mi.
Lámúlé ohun ayé kẹyà báyé lọ. Ọ̀làjú la fi ṣohun gbogbo. Ọ̀làjú lọ́dọ̀ ń bá kiri.
Ó ṣe tí ò gbé kọ́.
Àfọwọ́fà ènìyàn ló ń fa ọ̀pọ̀lọpọ̀ carelessness, ìwà òmùgọ̀, ká mọ̀ hùwà bí ẹni tí ò lóye. Ó ń kó bá ní ọ̀rẹ́ o.
Ó ẹ ṣe tán àbí?
Yes, sir.
Ẹ má bínú, mi nílè ra kankan fún òun torí kò gbé fóònù sí.
Mi dẹ̀ ní fẹ́ kí n lọ gbé délé kó lóun ò, òun ò jẹ́. But ìṣesí tèmi àti ẹ̀ lè padà wá síbí gan.
What about drink, sir?
Drink? No, no problem. How much is this?
1,000 naira.
Okay. Yeah.
Ohun àgbáyé ṣe bá dọ́rùn a ó sọ, ohun àfòwúrọ̀ ṣe a ó wí o.
Okay, later.
Ọ̀làjú ọ̀làjú báyé jẹ́ o. Kí lẹ fẹ́ ṣàyé dá pẹ̀lú ọ̀làjú? Ohun àgbáyé ṣe bá dọ́rùn a ó sọ, ohun àfòwúrọ̀ ṣe a ó wí o. Ọ̀làjú. Ọ̀dọ́ tó fẹ́ ṣoge rántí iye ìgbà tá a wà léwe náà là lè ṣoge. Nígbà tá a bá dàgbà ká máa rántí pé owó kékeré wa.
Mùsùlùmá. Ìbùkún. Ìbùkún. Mọ̀sún. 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 Ìbùkún. Ìbùkún. Ọ̀gá, òun ni.
Ẹ dẹ̀ sure wípé ẹ wò rárá?
Mi ò lè think straight. Mi ò rántí pé hard disk wà nílé mi. Ifá àgbàtẹ́ bí mi ni mo ṣe rántí pé mo ní CCTV inú ilé. Ọlọ́run, kí lẹ fẹ́ kí n máa rò? I called her. Kò gbé fóònù mi. Báwo mo ṣe máa ronú pa ọkọ wà nínú ilé tí wọ́n ń pa mí níyàwó àtọmọ? Kí ni mo fẹ́ máa ronú ẹ̀? Ṣé ibi tó ti ń gbókùn wọn káàkiri tó?
Sorry, your password.
Ìbùkún.
Okay.
I don't know.
I understand how you feel.
No.
Wait a minute.
Ẹ ká ẹ lẹ ẹ má lọ o. Alẹ́
Sorry. Ǹjẹ́ Mr. Súnkànmí Orílẹ̀lẹ́jọ́ mọ obìnrin yìí?
Wá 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 ah.
Ǹjẹ́ mọ̀ rí?
Ẹ lẹ lọ. Kó sẹ́yìn ṣe pé ẹ lẹ lọ, ó lẹ lọ. Ó ní ọ̀gá kan, mo ní ọ̀sìn lé. Mo ní ìyàwó wọn wà lé, mo ní ìyàwó wọn wà lé.
Bukky ni.
Ó mọ̀ kọ́kùnrin ló bá. Ṣé o fẹ́ kó o mọ̀ kọ́kùnrin ló bá? Àlọ́ báyìí wá.
Oyi, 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 oyi.
Who is Bukky?
Bukky! Girlfriend mi ni mo ti fẹ́ rí gbàgbọ́ bàtà kéré díẹ̀.
Your girlfriend?
Some years ago láti jọ fẹ́ ra. Ah! Oh my God! Bukky!
Ẹ dẹ̀ sure wípé kò sí wàhálà, kò sí aáwọ̀, I mean misunderstanding láàrin ẹ̀yin méjèèjì?
Àwọ̀ wo ló fẹ́ wà láàrin èmi àti Búkì? Àwọ̀ wo ló fẹ́ wà láàrin wọn tó bá fi wọlé tó bá pàyàwó àtọmọ mi?
Ah, but Yorùbá sọ wípé ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́.
I don't understand. Kí ló ń tẹ̀ láti sọ fún mi? Ẹ̀ṣẹ̀ kan òun ṣe lásán àbí kí ló ń tẹ̀ láti sọ? Èèyàn wá síbi ó pa ìyàwó àtọmọ mi, ẹ sọ pé ẹ̀ṣẹ̀ kì í ṣe lásán. Ẹ̀ṣẹ̀ wo ló fẹ́ ṣe? Ẹ̀ṣẹ̀ wo ló fẹ́ ṣe tó bá pa mí lọ́mọ àtìyàwó?
Ohun ayé ṣe bá dọ́rùn a ó sọ, ohun àfòwúrọ̀ ṣe a ó wí o, ọ̀làjú ọ̀làjú báyé jẹ́ o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ wo, ẹ má bínú, èmi náà ti wò ó pé tọ́ yẹ kémi ó ti wá sí ilé.
Má sọ bẹ́ẹ̀, má sọ. Oníṣẹ́ ti jẹ́, oníṣẹ́ ti jẹ́. Ah, kí ni problem bọ̀bọ̀ yìí? Mo sọ fún ẹgbà yẹn, ọ̀rọ̀ èmi àtàbúrò mi má dá sí, ọmọ ìyá mi ní. Mo mọ bí màá ṣe sọ̀rọ̀ ẹ̀. Ẹ́ oníṣẹ́ ti jẹ́ o. Ah, kí ni gbogbo problem yẹn ń sìn?
Ẹ wo, ẹ má bínú, mo mọ̀ pé àìwá bí iṣẹ́ mi ó da wàhálà lẹ̀.
Ọ̀rọ̀ ibi iṣẹ́ kọ́ ni mò ń bá ẹ sọ. Ọ̀rọ̀ àbúrò mi tí mo ní kó má dá sí ń jọ sí, ó ti dá sí o, ó ti pàyàwó ẹ̀, ó dẹ̀ ti pọ́mọ ẹ̀.
Ẹ wo, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ní fẹ́mi náà ń gbà náà lọ́hùn, mo ti gbọ́. Àmọ́ ohun tí mo wá rò ní pé tọ̀ ìyà ò gbọ́dọ̀ jẹ yín gbé lójú àwa. Lóòótọ́ lóòótọ́ lèmi gbégbèsè pé tọ̀ kí wọ́n bá mi fi ìyà jẹ ní tó fẹ́ pa olóore mi o. Àmọ́ ǹgbà tèmi débẹ̀, ọ̀tọ̀ lọ̀rọ̀ tọ́tọ́ ṣẹlẹ̀ ń jọ́ni ọjọ́ nìlẹ́yìn gẹ́gẹ́ pè mí lérí aago. Ẹ wò, ṣé tí n bá ti mú fọ́tò àti dàgbà àbí kílẹ̀ pé kọ ẹ̀ tí n bá ti mú ní wá ikú pa.
Gbogbo information wa.
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
3 days.
Hello? Hello?
Ọmọ gbàgbé wèrè o lọ́wọ́ yìí, mo fẹ́ bínú tán.
Hello? Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ wá o.
Hello, Àdìsá.
Ọ̀dọ́ tó fẹ́ ṣoge.
Àdìsá.
Ẹ wo, ẹ dákun, ẹ má bínú pé ẹ n ò lè wá sí ibi iṣẹ́.
Ó mọ nǹkan ni. Ibo ló wà?
Ẹ bẹ́ẹ̀ ni mo sọ tẹ́lẹ̀.
Mo mọ̀ pé olóòní wá síbi iṣẹ́ lẹ́ni, mo mọ̀. Ah, wo, mo ní kí n sáré sọ̀kan fún ẹ ní. Guess what? O àbúrò mi ni o. Súnkànmí. Òun ló pè mí tán sìn sìn sìn. Ah, ó tiẹ̀ mọ nǹkan tó sọ ni. Ó ní kí n send account number mi. Ipò owó yẹn ti ready.
Ó ti o. À ó ní òun ó dá owó padà sí àkáǹtì yín.
In fact, it's called for celebration.
Ah, it's called for celebrity lóòótọ́ mà. Ẹ ó call for celebrity.
O ṣé jàre, o ṣeun gan ni. O ṣé, okay, take care.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ nǹkan ayọ̀ ni, nǹkan ayọ̀ ni. Ẹ ṣeun. Ẹ ń rí yín bí iṣẹ́ lọ́la. Wọ́n wà, wọ́n wà. Ẹ ṣeun. Ó dàbọ̀.
Tá a bá ríra, o ṣeun.
Ah, ṣé iṣẹ́ ọ̀já báyìí? Ẹ wo ẹ̀yin boys.
Ẹ bàbá bẹ́ẹ̀ gan nìyẹn.
Gbájú ẹjọ́. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yin ọmọ rí o.
Ẹ o
Ẹ ọ̀rọ̀ tún ti bẹ́yìn yọ. Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ.
kí ló ṣẹlẹ̀?
Ẹni tá a sọ̀rọ̀ ẹ̀ tẹ́nì sí ni. Àní pamọ́.
Ah,
Àní pamọ́. Ẹ dábàá, ẹ ṣe sùúrù.
ní sùúrù, ní sùúrù.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Àní pamọ́, àní pamọ́.
Àbọ̀ wo.
Ọ̀gá tèmi ń bá ṣiṣẹ́ ni, òun ló pè ní ìsìn.
Ẹ
Ńlọ bá mi sọ̀rọ̀ ná létí mo kúrò láàrin yín ni. Ó ní pé tọ̀, owó tó da àwọn méjèèjì pọ̀, àbúrò òun pò òun báyìí o, ó ní kóun sẹ́ndì card number pé òun ó da owó ní sínú àkáǹtì ẹ̀ báyìí báyìí ni àpamọ́.
Ah bàbá, àwọn ẹdùnkún máa lẹ ẹjẹ adára sí lára, ẹjẹ àjọ mọ bó ṣe ń lọ. Bàbá, ẹ jẹ́ mọ́.
Ọjọ́ yẹn gẹ́gẹ́ lè ẹ̀yìn pè mí lérí aago kí á lè mí sì sáré padà sọ́dọ̀ àwọn tí bí pé tọ̀ ẹ má pa ẹni ta ní ẹ pamọ́ pé tọ̀ ọ̀rọ̀ ti wà amicably settled ẹ settled o.
Irọ́ ni. Ṣé o rí àti wọ́ àtàwọn yẹn, ẹ̀wọ̀n lẹ́ máa kú sí.
Ẹ wo, ẹ wo, ẹ dákun, ẹ wo, mo bẹ̀ yín torí Ọlọ́run ni.
Máa gbilẹ̀ bẹ̀ mí, wà á wọ́n gán gbélé gbọ́.
Èmi ọmọ gẹ́gẹ́ ń pa ẹ̀. Kódà àwọn tí mo sọ fún wọn lè ṣe, wọn lè pa.
Wà á gbélé gbọ́.
Àwọn tèmi ní ládùúgbò wọn lè ṣe nǹkan kan. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ wo, ẹ wo mà, ẹ wo. Abẹ́rẹ́ Ọlọ́run báyìí. Èló là ń rí, èló là ń gbà.
Tó bá pààyàn ọwọ́ ọlọ́pàá bá tẹ̀ ẹ́ òkèrè mọ́ ń ṣe. O máa ṣẹ̀wọ̀n báyìí. Ó sì tásìkò yóò máa ṣẹ̀wọ̀n. Sórí gbogbo ẹ̀yin alágbọ̀rọ̀ dùn báyìí pàpà, ẹ̀yin kọ́kọ́ rẹ̀ ń báyé jẹ́. Jọ kí tirẹ̀ tí ọkọ mọ̀ pé wọn bá rẹ ta pẹ́pẹ́ ń gbèjẹ́ yín mọ́. Kí tirẹ̀ pẹ̀lú kó máa lápá ẹ̀gbọ́n àtàbúrò ń jà ìwọ òun lágbọ̀nà ẹ̀bùrù òun lápẹ̀ẹ́nẹ́ lẹ́nu jọ̀bí tó bá kàn ẹ́.
Wọ́n máa tọ́ wèrè o. Ayíkọ́ńdú, ṣé owó ní ọ̀tán gbẹ̀rí mi jẹ́ mọ́ ni? Ṣé o lè jẹ́rìí èmi bí mi àti ẹ ṣe súnmọ́ra wa tó ni? Ṣé bí ọ̀rọ̀ ọjọ́ tí mo fi lọ̀ ọ́ pé tọ̀, ọmọkùnrin kan o, àbúrò ọ̀gá mi, ó wá kíba pé tọ̀, òun ọ̀pá kò ní lọ́jọ́ mẹ́ta láyé. Tọ́ sọ fẹ́mi pé tọ̀, tẹ́mi bá ti já ewé kinní kan, tọ́ já ewé tọ̀hún náà pé ọmọ náà kò lè lọ́jọ́ kan láyé. Ṣé bóun ni? Ṣé èmi wà mọ̀ yẹn pa ni? Ẹbí wọn náà ni olùtọ́sọ̀nà èèyàn.
Jọ̀bí tó bá jọra wọn.
Ṣé èèyàn ṣèṣe gun ara èèyàn kò yá wọn pé wọn máa wòsàn, ó yàtọ̀ sí pé èèyàn àti èèyàn jà, òkè ọ̀nà ẹlẹ́ni mọ́lẹ̀ ó padànù, ó máa ṣẹ̀wọ̀n tó ti yẹ ẹ̀wọ̀n tó fi ń ṣe rẹ̀ ó dẹ̀ sì kàn mí ṣáṣe wíìlì lẹ̀ ń bá ti kàn mí ń nẹ́ẹ̀rì kàn mí ọlọ́run bá pọ̀ máa dé òde ni ẹ̀ bó bá dẹ̀ di ayé jẹ́ pé ń wá ròdí òun lòun lápá rẹ̀ tó dẹ́gbọ̀n àtàbúrò ń jà.
Ayíkọ́ndú, bìṣó bá jọra wọn, bìṣó bá jọra wọn, bìṣó bá jọra wọn lóòótọ́. Ṣé èèyàn ṣẹ̀wọ̀n, èèyàn pààyàn, ọkàn ọ̀rọ̀ wíìlì ni? Àti pé pàápàá kí la ní náà, ogún wo la ní, èló làwa náà rí, èló là ń gbà? Alẹ́ mi ò mọ nǹkan kan pa ikú tó pa ìyàwó àti ọmọ àbúrò màdámù wa. Ṣé mi ò máa parọ́ fún ọ ni? Ọ̀dẹ̀gbẹ̀rí mi jẹ́ torí Ọlọ́run.
Ó mọ kankan pa ikú àwọn ikú yìí.
Ayíkọ́ndú, alẹ́ mi ò mọ̀ ń pa ẹ̀. Mo fọlọ́run búra, mo fi Jésù búra, mo fà nẹ́ẹ̀bì tẹ̀lé.
Ó mọ nǹkan kan pa rẹ̀ póògùn.
Ògún, Ògún gbọ́, wọn mọ̀ ń pa ẹ̀.
Ee ee ee, má má pogun ṣeré, ogun kí n gbàgbẹ́ tẹ́lẹ̀ pẹ́pẹ́ Ọlọ́run ló pèsè dé kó wá bọ́ sí kọ̀rọ̀ wá, Ọlọ́run adarí jì ẹ́ kó tó ṣe pa ẹ́, ògùn ti pa ẹ́. Báyìí ṣẹ̀ṣẹ̀ wá pé oògùn pé mi mọ̀ pa ikú ọ̀yàn àwọn ẹni yìí ó pé kí oògùn gbọ́ o.
Wo ẹ tó bá jẹ́ Ògún majek tó wà ń bàdàn tí n bá fẹ́ ní búra ń gbàbẹ̀ tẹ́lẹ̀, àmọ́ Ògún gangan tó di gbogbo ayé mú, òun lèmi wá fi ń búra fún ọ báyìí pé tọ̀ wọn mọ̀ nǹkan kan pa.
Ó mọ̀ ń parẹ́, ó ní kúkú àmọ̀ ìdí.
Àṣẹ.
Tó ti yẹ kí n bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ tó rí kéèyàn pààyàn báyìí kó bá ti jẹ́wọ́ pé èmi rè pa o, àtúmọ̀ bá ṣe máa gbalẹ̀. Ń tèmi rè pé kéèyàn jẹ́wọ́ kó má farapamọ́, kó má farapamọ́ ẹni máa wẹ̀ kó ẹ pé ó mọ̀ ń parẹ́ lóòótọ́, kó rẹ̀ pé ó mọ̀ ń parẹ́, èmi àgbà ilẹ̀ ò ní kúkú àìmọ̀dì, ó ní sẹ́wọ̀n àìmọ̀dì.
Àṣẹ.
Àjọ máa débẹ̀ ni màá jẹ́ kàn pé kán kókó gbẹ bíjọ ẹni bá ti mọ̀ nípa kú ẹni yìí kí bá tètè jẹ́wọ́ kó lè jẹ́wọ́ lẹ́sẹ̀, kí bá jẹ́wọ́ lẹ́sẹ̀ ẹnì kíta ọ̀rọ̀ pé kò ní kíje kò sínú ọ̀rọ̀ tèmi ẹnì kíta a máa jàkàrà tá rẹ̀ àjọ máa débẹ̀ ni.
Ẹ má jẹ́ àwa dájọ́ sí àbá ẹ̀ da ìmọ̀ràn ẹ̀ ṣe é tẹ̀lé a ní dájọ́ sí ọ wá wọnà lé nìsín, tó bá ti wọnà lé ó tilẹ̀kùn gbága, ó di ilé ọ̀gá mi kájọ lọ sọ fún wọn pé tọ̀ èmi ọmọ nǹkan kan pa ẹ̀.
Kó bá mọ̀ pé òun parẹ́ ni ká débẹ̀ o, kó bá mọ̀ pé òun parẹ́ ni ká débẹ̀ o, kó bá mọ̀ parẹ́ bá dé ìṣojú wa ló ṣe máa kú o.
Èmi ọmọ ń pa ẹ̀ tó ọ̀gbẹ́rì mi
Ó dẹ́ lójú tó tán filenge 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 ó mọ tó ó mọ sí ó mọ sí ó mọ sí ń rọ láti ẹ̀wọ̀n lẹ́sẹ̀ wà gbogbo wa kàn kó àìmọ̀dì ń kó mọ̀ ń kó ń ẹ̀mọ̀ ẹ̀kọ́ máa bá ẹ má ba ọgbà yìí jẹ́.
Ẹ mójútó ọmọkùnrin yìí o. Ọwọ́ ti bá o, aláì àfọ́dù gan bá wọn ti tá lọ́fà. Gbẹ́tọ̀ ìwọ tilẹ̀kùn náà lé lásán lọ́dẹ̀ kẹjọ
Ọ̀làjú ọ̀làjú báyé jẹ́ o, kí lẹ fẹ́ sáyé dà o pẹ̀lú ọ̀làjú.
Ẹ kú jókòó.
Fìjà fọlọ́run jà kó fọwọ́ lẹ́rọ lọ́dà. Bàbá mi ò ló tó gbèjà.
Hello. Hello, sir.
How are you?
I'm good, thank you, sir.
Ẹ jókòó.
Okay. Ẹ ṣé, sir.
Ẹ jọ̀ọ́, kí ni kí n ṣe fún yín o, àti pé láti bò?
Ẹ jọ̀ọ́, mi nígbàgbọ́ wípé ẹ̀yin ni Chief A.O. Adekola.
Yà ẹ̀yẹ méjì ò ń jẹ́ àṣà, èmi ni.
Anyway, we are from the state headquarters, Nigeria Police Force. Ó ní í ṣe pẹ̀lú ọmọ yín, Bukola Adekola.
Bukola Adekola?
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ mi ni. Ẹ kí ló ṣẹlẹ̀?
A ní ìdẹ̀ ní àgọ́ wa fún interrogation.
Police station.
Ẹ má bínú sá o, ẹ ní ẹ fẹ́ rí lágọ̀ọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan tó ṣe? Ẹ ṣàlàyé. Èmi nìyẹ́ ẹ̀, bàbá ẹ̀dẹ̀ ló jókòó yìí. Ẹ jọ̀ọ́.
Actually, kò kí ń ṣe nǹkan tí a lè máa sọ ń bíbà ẹ̀. Tí a bá rí i ni ẹ máa lè mọ nǹkan tó ṣe àti bó bá ṣe jẹ́.
Ok, tó bá ti rí bẹ́ẹ̀, ìyá ẹ̀ ni.
Òun ló bí.
Ṣé bẹ́ẹ̀ náà ni bàbá ẹ̀?
Òun ló bí. Ọmọ mi ni, ṣùgbọ́n mo ti fojú kan tipẹ́. Torí gbà tí wàhálà kan ti ṣẹlẹ̀ láàárọ̀ òun àtọkọ àfẹ́sọ́nà ẹ̀. Wo bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, palace ló yẹ kẹ́ bá mi. Ọba ni mí, ó yẹ kí wọ́n ti gbé adé lé mi lórí. Ìwà rádaràda tí Bùkọ́lá hù, òun ni ò jẹ́ kí n lè dé ilẹ̀ lérí tí mò ń lọ lórí ọ̀rọ̀ ọlọ́ba dé. So ìgbà yẹn náà kẹ̀dẹ̀rẹ́ lèmi ti fojú kan gbẹ̀yìn. Wọn ló wà ní Ghana, ó wà ní China, ó wà mi ò jẹ́ ẹ wo, mi ì fẹ́ mọ ibi tó wà, mi ì fẹ́ rí débi pé màá tiẹ̀ mọ ibi tó wà rárá. Tẹ́ bá ní ìdí nǹkan tẹ́ fẹ́ bí, àyè wà fún ìyá ẹ̀ rè. Ìyá ẹ̀ nìyẹn.
Ẹ ṣé bá a jọ bí ni ẹ̀yin náà ṣá ni bàbá ẹ̀, àbí òun wá ní yẹ́ ẹ̀ yẹ́ ẹ̀ yẹ́ ẹ̀.
Ẹ ní bá bímọ ọ̀rọ̀ ló ń pọ̀n. Yà ẹ ṣé o, thank you.
Thank you, sir.
Ẹ ok, ẹ káwọ̀.
Daddy Bukky, kí ni gbogbo nǹkan tẹ́ ń sọ lẹ́nu báyìí torí Ọlọ́run? Kémi máa lọ, ibo ni mò ń lọ? Kí lè mọ̀ tó ṣe?
Nù wọ́n láwọn máa padà wá. Tán bá dẹ̀ ti dé, ṣe bí wọ́n nìyẹn. Ẹni bímọ ọ̀rọ̀ ló máa pọ̀n.
Irú àgbàkúrú ọmọ òrùlé ẹni bímọ ọ̀run, ọmọ tó bá dáa wọ́n ti ní ti bàbá ẹ̀ ní èyí tó bá kù díẹ̀ káàtó ìyá ẹ̀ ló máa ràn.
Ọ̀làjú báyé jẹ́ o, kí lẹ fẹ́ sáyé dà o pẹ̀lú ọ̀làjú.
Ojoojúmọ́ làwọn ka bàbá wa lọ́rùn.
Irú soft drink wo ló wà? Ẹ mú Coke yẹn náà wá. Ẹ fi páì kan sí.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fried rice and chicken.
Ẹgbẹ́ ìròyìn ní ṣókí láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìbùkún TV. Iléeṣẹ́ agbófinró ilẹ̀ wa ń wá arábìnrin Bùkọ́lá Adékọ́lá fún ẹ̀sùn ìpànìyàn, tí wọ́n sì rọ ẹnikẹ́ni tó bá bá wa rí kí wọ́n fi tó iléeṣẹ́ agbófinró tó ń bẹ ní agbègbè wọn létí. Ọlọ́run ò ní dá ẹ̀mí wa légbodò.
Orí kò jọ wọ́n wọ́n dáadáa.
Ẹ má worry, máa padà wá.
Àǹtí, ẹ ra mọ́ ni. Kí ni mo sọ fún ẹ? Mo sọ pé àǹtí yẹn ni ó rí pé bó ṣe ṣòwò ara wọn gan ò balẹ̀ mọ́, wọn ò lè dúró gbóúnjẹ yẹn mú. Ṣé ò rí pé ó jọra wọn ni wọn náà wo screen.
Ẹ fẹjọ́ lẹ̀ jọ, ẹ fún mi lóúnjẹ.
Ayé là ń lé, ohun ayé kẹ̀ abáyé lọ. Ọ̀làjú la fi ń ṣohun gbogbo ó, ọ̀làjú lọ́dọ̀ ń bá kiri. Àdùn ayé là ń lé, ohun ayé kẹ̀ abáyé lọ. Ọ̀làjú la fi ń ṣohun gbogbo ó, ọ̀làjú lọ́dọ̀ ń bá kiri.
You are under arrest. You have every right to remain silent.
Madam, calm down.
Because whatever you say here could be used against you in any law court. Okay? Now move it. Move!
Move it, madam. Hands up.
Ayé là ń lé, ohun ayé kẹ̀ abáyé lọ. Ọ̀làjú la fi ń ṣohun gbogbo ó, ọ̀làjú lọ́dọ̀ ń bá kiri. Àdùn ayé là ń lé.
Arábìnrin Búkì Adékọ́lá, gbogbo tí o kọ síbi ni mo ti go through, àmọ́ síbẹ̀síbẹ̀ mo mọ̀ pé nǹkan kan ṣì wà ní mind tí ó fa irú tó ṣẹlẹ̀ láàárín ìwọ àti Ọ̀gbẹ́ni Súnkànmí. Gẹ́gẹ́ bí ọlọ́pàá, àǹfààní wà fún wa láti ṣe investigation lórí àwọn case kan. Tá a bá rí i pé ohun tí ò tó gbé dé court ni, a lè yanjú ẹ̀. Tá a bá rí i pé ó ti kọjá agbára wa, ó di dandan ká charge ẹ̀ sí court. Á wù mí kó kàn tí ẹ lè sọ one or two things tó lè bí ẹ nínú débi pé wàá fi ìbọn pa ìyàwó àtọmọ ẹ̀, wàá tún máa lépa ẹ̀mí òun náà. Ṣé business lè lọ dàpọ̀ ni, àbí nǹkan kan wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ gbà tó rí gbà ni? Inú mi á dùn tó bá lè jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀ gangan.
Súnkànmí ṣẹ̀ mí kan. Ó ṣẹ̀ mí tó dùn mí tó wọnú akínyẹmí ara mi lọ. Ìdí nìyẹn tí mo fi rò pé ẹni tó bá rán ni lẹ́wọ̀n kó máa sún àsùnpara.
Wo picture yìí. Ó wà okay. Ṣé ìwọ náà ló wà ń bẹ̀? Wo picture yìí. Ó wà okay. Ṣé ìwọ náà ló wà ń bẹ̀?
Ẹ mi nílé rẹ̀. Party tá a lọ lánàá ni.
Ìyá ó dẹ̀ fine.
Wélé náà.
Ìwà àti Búkì lélẹ̀.
Èmi àti Búkì lélẹ̀.
Pẹ̀lú ọ̀làjú. Ìwé ládé kan ọmọ ó ka ẹgbẹ́ ló ń kó. Káwé ni bá ṣọ̀rẹ́ o. Nísìnyí o, ká máa ṣọ́ra ni o. Ọ̀dọ́ sẹ́yìn o, wọ́n lè ṣe ikú pa ni. Ẹ̀san bẹ́ẹ̀ lórí o ènìyàn.
Asán láàyè o, bàbá ń hùwà ká máa rántí o. Ìgbà òró kan kò fọ́ o láyé.
Èèyàn ọmọ tó fine. Ẹ wá òkè. Láàpù. Àbúkí bùkì. Láàpù. Ṣé wàá òkè? Èmi gan ipò wá òkè. Báwo ṣé mo lè rí ẹ just a minute?
Ó ṣàì pé mo busy, mo ò ní time fún gbogbo nǹkan báyìí.
Ó fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni, ò dẹ̀ jẹ́ kó bá ẹ sọ̀rọ̀. Kò lè take time ẹ now.
Mi ní gbà ẹ́ lákòókò pọ̀, just a minute. Wọ́n ṣe jàre.
Ó lẹ́nu jàre.
Ó ṣe. Alpha, báwo ni ṣé wàá wà? Mo yín bẹ́ẹ̀ fi ojú sọ̀rọ̀, ó tiẹ̀ dá padà fún mi, kí nìkan tó ń ṣe àwọn kan. Sórí kò sígbà tí n bá ti ń rí ẹ báyìí, mo kàn máa ń wà òkè ni. Mo yín fún ẹ lójú bẹ́ẹ̀ kó máa dá padà fún mi. Sórí inú ọgbà yìí kò sí nǹkan tó bá ti náwó sí, ó jẹ́ kó máa wá máa mú ni. Tó bá ṣe tèmi, nǹkan tó bá ti ṣe àṣegbé ni. Èmi mo wà ń bí.
Kí ni gbogbo eléyìí? Ṣé ó nọ́rọ̀ tó fẹ́ sọ? Tó bá nọ́rọ̀ tó fẹ́ sọ, kò jẹ́ kí n lọ jókòó padà.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, ó fẹ́ kí n gba normal way mi ni àbí? Sórí Ọlọ́run, mo like ẹ gan. Sórí inú ọgbà yìí, gbogbo nǹkan tó bá ti ń dáwọ́ lé, ó yẹ kó jẹ́ kó máa dùn ni. Èmi mò ń dùn náà, nǹkan tó bá ti ń sọ inú ọgbà yìí, kò sí ọmọ tó máa tún yí padà. Ẹ ṣàánú mi, má yẹ kí n para mi nítorí tiẹ̀ náà. Sórí mo fẹ́ lọ jẹun ni. Mo ṣe wá rí báyìí, mo yó ni, mo kàn sọ fún ẹ nípa jẹ́ kí n yà kí n kí Búkì, Búkì jọ ṣàánú mi náà. Ẹ sórí àjọ.
Kí ló ń ṣe é tó ń ṣe bálabàla báyìí?
Ó yà yé. Ṣé ìwọ tó.
Kí ni gbogbo òṣì yẹn ná? Kí ló forí burúkú ìfún ẹ̀ gan-an? Kí ni gbogbo wèrè iná? Tó ti ya wèrè rí ni? Ó rí bó ṣe ń ṣe bí wèrè ni.
Kí lè tó yẹ máa fọ́ létí bẹ́ẹ̀ yẹn?
Tó bá tiẹ̀ máa bá mi sọ̀rọ̀, ṣé yẹn ni kó tún máa tu smoke sìgá sí mi lójú?
Ó ṣe máa gbọ́ bọ̀bọ̀ yẹn létí bẹ́ẹ̀ yẹn.
Ok o, jọ o, kí ló yẹ kí n ṣe fún o?
Ṣé tipátipá ni? Ó fẹ́ fẹ́ ẹ, mi ò ṣe o máa ṣe o. Ìyẹn wá ní kò fọ́ létí ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bá mi sọ̀rọ̀ òṣì.
Búkì, Búkì. Ò ń bọ̀ rẹ̀ yìí. Ṣé bọ́ rẹ̀ ẹ ni?
Èmi mo rán wá school. Ọ̀rẹ́ ẹ ni. Wọ́n ní kó bá sọ̀rọ̀ nínú campus, ó ń gbọ́kùnrin létí.
Ó jẹ́ bá sọ̀rọ̀.
Hello? Hello?
Hello there.
Báwo ni? Níbo lo wà?
Inú ilé náà mo kú sí wà o.
Kí ló ń ṣe?
Mo tún ṣe change station ni.
Ṣé ṣọ́ọ̀pù ilé ló wà?
Like seriously, mi ti lè concentrate lórí TV tí mo ní mo fẹ́ wò gan.
Ok. Èmi náà wà nílé.
Yeah now, you're just in my thoughts. Like, I can't just stop thinking about you. I love you so much, baby. And I feel like seeing you. Láti kò ń ṣe security system tó ṣẹ̀ṣẹ̀ install sí hostel yìí ni. Mi bá ní kó máa bọ̀ ń sìn. But I know, mo mọ̀ pé kò sí excuse kankan tó lè fún wọn bẹ́ẹ̀ tó máa ní kó lọ. Mímú wà lórí bed. Ìwọ náà wà lórí bed. Good. Ah ah, come on, kí ló mi? Ó tiẹ̀ máa ń fọ́ nísìnyí gbà mí. Báwo lobìnrin ṣe máa wà lẹ́gbẹ̀ẹ́ mi, màá dẹ̀ máa bóbìnrin mi sọ̀rọ̀ lórí fóònù? Tó bá tiẹ̀ jẹ́ deaf and dumb gan-an, bí mo ṣe ń react gan-an, á ti mọ̀ pé obìnrin ni mò ń bá sọ̀rọ̀. Kó jẹ́ àwọn obìnrin tó jẹ́ pé aṣẹ́wó ni wọ́n, tó jẹ́ pé a máa ń fún wọn lówó, àwọn èèyàn máa ń fún wọn lówó. Tóbìnrin bá wà lẹ́gbẹ̀ẹ́, kó wá máa bá obìnrin mi sọ̀rọ̀, wọ́n máa complain. Like seriously, seriously. Oh, my baby is here. What?
Ok, tó bá mọ̀ pé ilé ló wà, snap ara ẹ̀ kó send ẹ̀ sí mi.
I should snap myself. Yeah, kú sọ pé o fẹ́ kí n snap ara mi. Don't hide under any umbrella. I'll do it. Provided you're going to snap yourself, you're going to compliment it. You snap yourself and send to me.
Mo kàn daṣọ bora ní, mo wọ kankan.
Ah ah, èmi náà kọ́ ni mo ní nǹkan mi ní tí mo dẹ̀ fẹ́ rí nǹkan mi. What's there? What's all that?
Alright dear, màá send ẹ̀.
Okay. Okay.
Okay. Mo ti rí.
Mo ti send ẹ, check phone ẹ.
Wow. Gbogbo ẹ̀ máa ń fresh síbẹ̀ ni. Damn. Ah. Now you're driving me crazy. Like seriously, I just feel like seeing you like kí n kàn disappear, kí n kàn wá sẹ́gbẹ̀ẹ́ ni. I love you so much, babe. Now you want me to disappear. I just want to come to your side. Like, máa wo fọ́tò yìí títí títí tí máa fi sùn náà ni màá máa wo títí dáadáa. Damn.
Ṣé bó ti mọ ẹlẹ́wà ń Ṣàpọ̀n, bí ó bá rọra ló ó gbà ìgbà á lò ẹ́ o ṣùgbọ́n. Ohun àgbáyé ṣe bá dọ́rùn a ó sọ, ohun àfòwúrọ̀ ṣe a ó wí o. Ọ̀làjú ọ̀làjú báyé jẹ́ o, kí lẹ fẹ́ ṣayé dà o pẹ̀lú ọ̀làjú. Ìwé lánìkan ọmọ ó ka ẹgbẹ́ ló ń kó káwé ni báṣọ rẹ o nísìnyí o, ká máa ṣọ́ra ni o ọ̀dọ́ sẹ́yìn o wọ́n lè ṣe.
Everybody kàn rí mi, wọ́n kàn rẹ́rìn-ín. Mi ò really get nǹkan tó ń ṣẹlẹ̀ gangan.
Òun fi ẹ́ rẹ́rìn. Bukky, má jẹ́ tán ẹ o. Picture yẹn ni o.
Picture.
Picture yẹn ni. Báwo ni wọ́n náà ṣe máa wà careless bẹ́ẹ̀ yẹn tó máa send nakedness ẹ séyàn wo lórí Facebook, Twitter, everywhere, Instagram, even tó bá Google ẹ̀, o máa rí. Kí ló tó yẹ máa wà careless bẹ́ẹ̀ yẹn? Kí ló ń rò, for God's sake?
Sunkún mi ti pa mí.
Ṣé òun ni wọ́n send ẹ̀ sí ni?
Ọ̀gá, ìgbà mi, Búkì, ìka ló fi ṣe, ìka ló fi ọ̀rọ̀ yìí ṣe, nítorí pé nígbà tí kìíní ìṣẹ̀lẹ̀ lọ́jọ́ sí, mo sọ fún ẹ pé mi ò mọ kankan pa ẹ̀.
Òun ni.
Òun ni kí ni?
Ẹni tó upload photo tó tweet ẹ̀ rí.
Ee, ṣé wàá kò lè mi lórí sí ni? Kí ló ṣẹlẹ̀?
As in, photo tó mú lórí fóònù mi náà, ó ti dá problem lẹ̀.
Ẹ̀ ìgbà tí mo ṣe kí ni tèmi pẹ̀lú fọ́tò rẹ̀?
Gbọ́n tó ń sọ lẹ́nu náà, kí lè sọ lẹ́nu? And ó gbọ́ ni kò wá remorse now. Nǹkan tó ṣe kò tiẹ̀ dàbí kò ṣe nǹkan kan, ó dé bá sọ.
Súnkànmí, hold on. Nǹkan tó ṣe ò make sense now. Jọ̀ọ́ má bínú, ṣé nǹkan tó ṣe ń jọ yẹn, ṣé ó right ni? Ṣé normal thing ló ṣe ni?
Ó dà pé méjì ń sẹ́wọ́n àbí? Ṣé ya wèrè ni? Kí ni tèmi pẹ̀lú picture kan àbí ya wèrè? Ee, ó lè bá yé wọ̀. Njọ́ tí mo fẹ́ jẹ́ sọ nínú campus, kí ló yẹ nǹkan tó ṣe sí?
Ó gba ìtì ẹ̀.
Gidi gan.
Ká má parọ́, Búkì bùkún o. Àmọ́ nǹkan tí wọn náà ṣe ò dáa náà. O mọ bí Búkì ṣe jẹ́ sí mi náà. O mọ̀ pé fiẹ́nsì Súnkànmí ni. O dẹ̀ mọ̀ pé mi àti Súnkànmí are close gan. At least tó bá fẹ́ lọ bá bẹ́ẹ̀ yẹn, wàá tiẹ̀ ṣe sọ fún mi. Wàá dẹ̀ gbọ́ opinion tọ̀dọ̀ mi.
Ṣé nǹkan tó fẹ́ sọ ní àbí?
Ọ̀rẹ́ wa, ṣo fẹ́ gbọ́? Kò dáa. Jọ̀ọ́ má bínú, ṣọ̀fọ̀ ọmọ pupa ṣe ẹ́ ni. Zainab, Lámìdé, Búkì. O tún fẹ́ gbé Búkì mi. Díẹ̀díẹ̀ o.
Ọ̀rẹ́ ti yé mi. Ọ̀rẹ́ ẹ̀ ló fẹ́ gbèjà àbí?
Ọ̀rẹ́ mi, mo máa gbèjà.
Ọ̀rẹ́ ẹ̀ ló máa gbèjà. Kò sí problem. Kò sí problem.
And so fucking what? Ìgbà yẹn wọ́n kọ́.
Ó dà kórìí ẹ dàrú àbí? Wá nǹkan tí mo máa ṣe mo ṣe yẹn o.
Tó bá jẹ́ nǹkan tó ṣe fún ẹnìyẹn, is this payback?
Èmi ni mo upload picture.
Fojú ló ń jẹ.
Ìyàwó mi rè.
Ó jẹ́ máa pa rẹ̀.
Búkì. Níbo ló ti rí?
Àwọn béèrè ibi tádé bọ̀ ti ròyìn.
Òun náà ti wo.
Ọ̀ọ̀, mélòó mélòó.
Nakedness ẹ̀ bolo, ah, sọ fún mi bolo ti
Ọ̀rẹ́ wa, ó tó. Kọ́ fi kí ni?
Irọ́ ni.
O tún fẹ́ fojú lóúnjẹ.
Hello. Alpha. Ẹ pin jẹ́ fún ẹ pin yẹn.
If you want to pay somebody back, ṣé nǹkan tó yẹ kó ṣe nílé yìí ni?
Tó bá ká iná ẹ lọ yọkùnrin bẹ́ẹ̀.
We are talking about someone's future, human being. Kí ló lè sọ now? Àní kí ni? Tí ẹ lọ rárá.
Wá wá wá, ìbá ṣe é ṣe o, kí ló ṣe é sí? Má ṣe é ṣe o.
Wá, mo sọ kí ló ṣẹlẹ̀ náà?
Ó dà pé èrè ìjà ìlú àbí, oyin ìjà ìlú àbí. Ẹ lọ yọkùnrin bẹ́ẹ̀, ẹ lọ yọkùnrin bẹ́ẹ̀, ìjà ìlú àbí. Ẹ lọ yọ.
No, jẹ́ kí mi kò ṣe jẹ́ kí wọ́n.
Guy, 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 guy.
Ayé mi ti bàjẹ́, ilé mi níbi iṣẹ́. Sọ́kọ́ mi, sọ́kọ́ mi.
Mo mọ̀ pé ọ̀rọ̀ dùn sí mi lẹ́nu and there's nothing I can say to erase the havoc I have caused in your life. But to be sincere, mi mọ anything pa nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ fẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ rẹ̀ kò sí nǹkan náà tó ṣe fún mi ó ṣe mí tí màá fi lè rò pé kí n ṣe nǹkan bẹ́ẹ̀ fún ẹ. Ibi tí mo sùn sí níjọ́ yẹn nígbà tí ó send picture yẹn, ibẹ̀ dẹ̀ mo gbàgbé sùn lọ sí. Ọ̀rẹ́ mi tó wá jí mi lọ sí class láàárọ̀ ọjọ́ kejì, bó ṣe wọlé mi kọ́ sáré lọ wẹ̀ ni mi mọ̀ pé ó mú fóònù mi, ó dẹ̀ ń wo pictures lórí fóònù mi. And again, èmi àti ẹ ò níjà kankan débi pé mo máa believe pé ó máa máa send pictures látòrí fóònù mi. Ó dẹ̀ mọ̀ ẹ́ dáadáa ní pé fiancé mi ni ẹ́, so I don't see why. I don't even get it, like I don't understand. But anyway, nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, but I just want you to know that kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. No matter how the damage is, I am gonna marry you under any circumstance. I love you and I want the best for us. This is just a setback, but I believe the both of us, we are going to beat this together. Baby, I love you. I'm so sorry.
Òun ló ti gbọ́ yẹn, ìwọ náà má bínú. Ìwọ náà ṣàmọ̀ pé ìwọ àtẹni ẹ̀ níjà ti tẹ́lẹ̀ débi pé wọ́n máa spread pictures ẹ̀ kiri. Má bínú, àmọ́ ẹ̀yin náà ẹ̀ ṣe dáa. Ẹ ti careless jù. Báwo lè ṣe máa careless débi pé àwọn ọ̀rẹ́ yín máa spread pictures kiri? Kò dáa náà. Tẹ́ bá mọ ibi tí picture yẹn ti dé, ẹ wò ó, gbogbo school ló ti rí picture yẹn. Online gan, everywhere, Google, everywhere ló wà. Ẹ wá spread picture yẹn bẹ́ẹ̀, kò dáa, kò dáa, òun lẹ ti gbọ́ yẹn. Ẹ yé ṣe bẹ́ẹ̀ mọ́, kò dáa. Ìwọ náà má bínú, má bínú, ṣùgbọ́n má bínú. Ṣáà ti promise ẹ pé òun máa fẹ́ ẹ, má bínú. Má bínú.
Talk to me, please. Baby.
Lẹ́yìn tí mo dé láti Ghana, mo rò pé ọmọ àti gbàgbé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní. Àṣírọ́ ni mo ń bára mi pa. Tí mo rò pé kí wọ́n á bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun. Gbogbo ibi tí mo bá wà ní lọ, tí mo bá wá iṣẹ́ lọ, níṣe ni wọ́n tún rán mi létí nǹkan tó ṣẹlẹ̀ sí mi.
Ṣé ìbínú pé mo gba àkókò yìí díẹ̀?
Rárá sir.
Ẹ má bínú, ẹ má bínú. Proposal yín ti dé iwájú mi. In fact, èmi gan mo ti wò ó. Iṣẹ́ lẹ ṣe síbẹ̀. Ó perfect. Torí pé mo ti rí pé ó perfect, mo ṣe ní okay kí wọ́n ní kẹ́ yọjú sí mi, kémi àti yín ká ríra.
Ẹ ṣé gan sir, mo really appreciate ẹ. Ẹ wò, apart from pé mo mọ iṣẹ́ yìí, mo tún mẹ̀tọ́ mi o. Òye yín, ṣe rí fún iṣẹ́ yìí nìkan, mo ti ní owó díẹ̀ ńlẹ̀ tí mo fẹ́ fi bẹ̀rẹ̀. Mo mọ̀ pé máa fún mi sí náà o, àmọ́ mo kàn ní díẹ̀ ńlẹ̀ fún standby ní kẹ́ lè mọ̀ pé mo mọ iṣẹ́ yìí gan ni. Kò wá tún ṣe yẹn nìkan, mo mọ ibi tí màá ti bẹ̀rẹ̀, tí màá ti gba owó láti ẹnu gate.
Títí títí tí ó máa fi dọ́dọ̀ sí tiyín tó dẹ̀ máa ó máa tóbi dáadáa. Tíṣẹ́ bá kàn mí lọ́wọ́, inú mi á dùn gan, sir.
That's fine. But mo fẹ́ bi yín léèrè ìbéèrè kan. Ńkọ́ ni Mrs.
Miss Buki Adekola.
Madam, just a minute.
Okay, sir.
Yeah, madam?
Sir.
Yeah. Thank you. So, ibi báyìí kò kí ń ṣe modeling agency. Tí a bá sọ pé bóyá ẹ fẹ́ wá perform fún wa ní. In this case, a lè fún yín ní contract ilé iṣẹ́ yìí. Good day.
Ohun àfòwúrọ̀ ṣe a ó wí o.
Ó yá, máa bọ́ síta sí.
Ọ̀làjú ọ̀làjú báyé jẹ́ o.
Mi lélẹ̀. Ẹ ó yá, ẹ ó yá, èmi ni mo náwó ẹ.
Kí lẹ fẹ́ sáyé dà o pẹ̀lú ọ̀làjú?
Ah, ga o, ga o.
Fìjà fọlọ́run jà kò fọwọ́ lẹ́rọ̀ lọ́dà. Bàbá mi ò ló tó gbèjà hàn. Láṣẹ ní kẹrọra ẹ̀kọ́ bá ti ń gbàdúrà.
Yeah,
Ìdáríjì ò ló tó.
Búkì lélẹ̀, ìyàwó mi òun ló fẹ́ mọ̀.
Alright, ẹni tẹ́ ẹ̀ sọ ẹ̀ ni.
Àbúrò mi yóò lóun fẹ́ mú ẹ̀ sùn lélẹ̀.
Bukky Adekola. Hey, nice one. Yeah, Dayo.
Nice to meet you.
The pleasure is
Ṣé mo rò pé tí wàá kè é sí?
Yeah, I'm alright, I'm alright.
Ẹ torí ẹ tí mo ní kó wá káwọ̀ ṣe kájọ máa lọ lóun fẹ́ mú ẹ.
Ẹ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká sáré ríra ń bẹ̀ yẹn, at least ẹ lè drop nǹkan kan fún mi, á dẹ̀ máa wà kàńtè mi. Ẹ kọ́ understand, ẹ dẹ̀ jẹ́ máa lọ́lé. Àbí kí lẹ feel?
Bẹ́ẹ̀ tí ẹ rí, I understand. Jẹ́ sáré rí bàbá ọkọ yìí lọ́sọ̀.
Ìyàwó yín tẹ̀ ń sọ̀rọ̀ ń pa ẹ̀ tẹ́ sọ pé fẹ́ bá ṣe wedding. Ṣebí kò ń ṣe òun ni?
Òun leléyìí nà ó.
Ta ni? Bukky. Ah, ẹ̀gbọ́n mi, ẹ má gọ̀. Àwọn eléyìí ò responsible. Ah, ẹ̀gbọ́n mi, ṣé ẹ mọ̀ Bukky ni? Ah, ẹ̀gbọ́n mi, ẹ wò, ẹ ṣoore kan fún mi sìn. Ah, tí n bá tẹ fóònù yẹn ju, ó máa ká mi, ẹ̀yẹn kan máa wojú fóònù yẹn bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń wò. Ẹ ti understand? Ẹ kàn lọ search for orúkọ ẹ̀. Bukky Adékọ́lá máa gbé jáde ni. Gbogbo nǹkan tó ń ṣe, bọ́n ṣe máa yára wọn rè ní o send ẹ̀ sọkùn ni. Àwọn a máa ń fa àwọn ilé ìjà wò. Ah, ah, ah.
Ó mọ tó jẹ́ kí n plan fún ẹ láti fẹ́ ṣe.
Ẹ má wẹ̀yìn jọ, ẹ má wẹ̀yìn jọ, ẹ má sọ̀rọ̀ yín ẹ̀.
Ó ń gbèjà gan o, mo kàn wò pé à kí lè wọ́n wá kiri house material lọ́mọ yẹn máa yà because ó máa ń gbèjà fún mi gan mọ́ jẹ́ kí n kú fẹ́.
Ẹ̀gbọ́n mi, bẹ̀rẹ̀ lẹ́tí máa mọ̀ pé ọmọ yín ò responsible. Ẹni ọmọ tó máa gbé fún, tó máa gbé fún yín, tó máa yí oríṣiríṣi style pé bọ́n yẹn ń ṣe rè, má tún ṣe lè mo yá tún touch your tone. Ok, tún rò lẹ̀ fún mi bó ṣe wù mí. Wọ́n ń ṣe training yẹn lọ́tọ̀ ni pé a fẹ́ nájà kọ́lẹ̀ sódà owó mi á lè pọ̀. Nǹkan tó ń ṣe nìyẹn. Àkúnṣe ọmọ tẹ́ lè fẹ́ o.
Okay.
Ah, ẹ̀gbọ́n mi, ń bá yín sọ nǹkan kan o, ẹ understand?
Ìbí wọ̀ ni.
Kódà mi mọ̀ rí ju ayé kíra yẹn náà lọ.
Ẹ no, no, no problem.
Ẹ understand? Ẹ jẹ́ kí mi máa kàn.
Wàá ẹ wàá gbúdọ̀ gbé wàá máa rí ìwọ máa lọ.
Ẹ gbá yìí, ẹ̀gbọ́n.
Díwọ̀n.
Èmi lọkùnrin ṣe báyìí fún. Lẹ́mi tí máa ń gun ẹṣin lọ ká bàbá èèyàn mọ́lé. Èmi Olúwabùkọ́lá Ọmọ́tọ́lá. Ok. Súnkànmí. Súnkànmí, I swear to God, you surely pay for this.
Ẹ wá bá mi wò, ṣé Súnkànmí ò deserve láti jìyà ni?
Àwọn ọ̀rẹ́ mi tó dọ́rọ̀ nǹkan ẹ̀ wò, ohun tí ò jẹ́ kí mi àti wọn jọ wà pọ̀ mọ́ nìyí. Ìkan nínú wọn gan ti kú, ìkejì ó wá sọ́fíìsì mi, mo work it out torí mi ò fẹ́ ní nǹkan kan bá wọn ṣe rárá. And each time tí bá ti ronú pa ọ̀rọ̀ yẹn náà, nínú mi náà bàjẹ́. Mo dẹ̀ mọ̀ kékeré ṣe pé bí mi ò love ẹ. I love you so much. Mo dẹ̀ mọ̀ kó wọn náà love mi ni. Why tó máa fi ṣerú nǹkan báyìí fún mi? O lọ sí Ghana, mo ṣe ń gbọ́ ó sì kú lọ sí Ghana ni. Àtìgbà tó dẹ̀ ti lọ ni mo dẹ̀ ti wọ ẹ káàkiri tí mi mọ̀ tí mo fẹ́ wọ ẹ sí. So orí bíbẹ́ lóògùn orí fífọ́. Ìgbà tó dẹ̀ dé yẹn tó yẹ kó fi wá mi kàn, ìyàwó mi àtọmọ mi ló yẹ kó pa. Ọ̀kẹ́ ọlọ́pàá, ìgbà mi tó lọ.
That's okay, that's okay. Ẹ ṣé mo sọ fún ẹ, officer?
Yes, sir.
Ṣé wọn náà rí ojú lẹ́ní làṣà báyìí? Nǹkan kan wà nídìí ọ̀rọ̀ oúnjẹ láti rí. Súnkànmí onífọ̀tò, ibi tí ayé ọ̀làjú tó bà nǹkan jẹ́ dé òun lè rí bíbí pinging iPhone láti máa fi send messages, pictures, ó dangerous. Nígbà tí ogun ti wo ohun tó fẹ́ wò tó ti wò tán yẹn, kò sí tó disturb ẹ láti má delete ẹ̀. O ti gbàgbé sí ayé tiẹ̀ jẹ́ báyìí. Ó ro dídùn fọ ní. But notwithstanding, Bukky Adékọ́lá, bó ṣe lè kó wá létó náà, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Kì í ṣe ohun tó kàn ló ṣe yẹn. Lábẹ́ òfin, wọn ò fi àyè gba ẹnikẹ́ni kó take law into his or her hand. A lè máa wòrán. Àwọn òde sí ní best position láti sọ fún ẹ pé o jàre tàbí o jẹ̀bi. Officer, yeah, we are charging you to court. By the time tó bá dọ̀ tó bá di bẹ́ẹ̀ náà tí àwùjáde bá wà, best of luck. Tí kò bá dẹ̀ sí, good luck.
Moving.
Ṣó ti tán? Ṣó ti fetí ara ẹ̀ gbọ́? Jẹ́ kí wọ́n á sọ nǹkan kan fún ẹ. Tó bá wá lérò nínú ara ẹ̀ pé o máa lọ scot free pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, irọ́ ló pa. I swear to God, if I go down, you go down with me. Go down.
Ah, officer! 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 Officer!
Take her away! Irú rubbish wo ni?
Ohun àgbáyé ṣe bá dọ́rùn a ó sọ, ohun àfòwúrọ̀ ṣe a ó wí o. Ọ̀làjú ọ̀làjú báyé jẹ́ o. Kí lẹ fẹ́ ṣàyé dá pẹ̀lú ọ̀làjú?
Ohun àgbáyé ṣe bá dọ́rùn a ó sọ, ohun àfòwúrọ̀ ṣe a ó wí o. Ọ̀làjú ọ̀làjú báyé jẹ́ o. Kí lẹ fẹ́ ṣayé dà o pẹ̀lú ọ̀làjú?
Ọ̀dọ́ tó fẹ́ ṣoge rántí iye ìgbà tá a wà léwe náà là lè ṣoge. Nígbà tá a bá dàgbà ká máa rántí pé òwò kékeré wa yóò sọ lágbà. Ọ̀dọ́ àsìkò yìí ẹ jẹ́ rọra ló gbà. Ṣé bó ti mọ ẹlẹ́wà ń Ṣàpọ́n? Bí o bá rọra ló ó gbà. Ìgbà á lò ẹ́ o, ṣùgbọ́n.
Ohun àgbáyé ṣe bá dọ́rùn a ó sọ, ohun àfòwúrọ̀ ṣe a ó wí o. Ọ̀làjú ọ̀làjú báyé jẹ́ o. Kí lẹ fẹ́ ṣayé dà o pẹ̀lú ọ̀làjú?
Ìwé ládé kọ́ ọmọ ó ka ẹgbẹ́ ló ń kó. Káwé ni bá ṣọ̀rẹ́ o. Nísìnyí o, ká máa ṣọ́ra ni o. Ọ̀dọ́ sẹ́yìn o, wọ́n lè ṣe kú pa ni. Ẹ̀san bẹ́ẹ̀ lórí o ènìyàn. Asán láàyè o, bàbá ń hùwà ká máa rántí o. Ìgbà òró kan kò lè fọ́ o láyé òwò. Èyí yóò ṣe náà ló máa gbà.